Òbí mọ sílẹ̀ láì tọ́jú wọ́n mọ tí òbí wò múra wọn. Ó wàṣọ káṣọ kò dorúkún, ó wàṣọ tán ó fìdí hàn dé. Ta ló máa ríyan tí kò ní fẹ́ ṣe? Ìgbà tó bá yá tí wọ́n jí lòdòdó jẹ, ẹ ó máa gbẹ̀yìn ṣe mọ́ o.
Ikán parapọ̀, ikán mọ̀lé, èrò parapọ̀, wọ́n má jiyàn. Àwọn ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ẹ jẹ́ ká máa ṣá wa.
Ẹ̀wọ̀ ọmọ aláṣà, ẹ̀wọ̀ ọmọ aláṣà, ẹ̀wò dúró, ẹ̀wò Yorùbá, ẹ̀wò múra wọn. Ẹ má forí wórí adé orí ọ̀kín o, kò kújọ tó góńgó.
Ikán